Ọkọ Ṣàdíà ìyá Wàsíù ló wá láti Ìjẹ̀bú tí wọ́n ń gbé lẹ́gbẹ̀ẹ́ ilé àwọn alàgbé. So ilé yín nídùúmàgbò lọ́ọ̀kan NEPA tọ́lẹ̀ ń gbé, wọ́n ní gbogbo bẹ̀ lẹ́dàrú àsọmọ́ kékeré. Wọ́n lè tẹ̀lé Lẹ́kan ọmọ Dàróṣà lọ sí Ìdòlúwo. Kí lẹ ṣe ń bẹ̀? Wọ́n ní obìnrin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ mú láàrin sákù yẹn tẹ fún lóyún. Ẹ fẹ́ Síkírá, ẹ fẹ́ Bọ́láńlé àbúrò Tọ̀yọ́bọ̀, ẹ fẹ́ Káúsára, ẹ fẹ́ Ṣaléwá. Kí lẹ tún wá ṣe? Ẹ tún padà lọ mú Fétíà ọmọ Máṣà tó yẹ pé òun àti Síkírá ọmọ ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. Obìnrin márùn-ún lẹ́yìn nìkan fún lóyún nínú sákù kan náà nídòlúwo. Mo ti bá gbogbo wọn sọ̀rọ̀ o. Wọ́n ní ọkọ màmá yín, bàbá òyìnbó, òun ló wá láti Ìjẹ̀bú Òde, pé ọ̀dọ̀ wọn ní gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú tó bá wá sèkó máa ń wà. Bóyá ibẹ̀ lẹ ti pick orúkọ Anífowóṣe tẹ̀tí lérò pé bàbá yẹn ló bí yín, torí mi ò fẹ́ assume pé ẹ̀ mọ bàbá yín. Ṣérú yín ló yẹ kó mú kó fi jẹ ọba? Mo ti ṣe research yín dáadáa o. Ẹ lè jẹ Àwùjalẹ̀. Wọ́n ní ilé tó bá ń gbòòrò, ọmọ àlẹ́nu ilé yẹn ò tí ì dàgbà ni. Wọ́n lẹ ti gbé wọn lọ court, wọn ò tí ì jọba, wọn ò tí ì select ẹni tó máa jọba, ẹ̀yin tí ń gbé wọn lọ sí court. Ṣé àpẹẹrẹ dáadáa nìyẹn? Aláàjì, ẹ ní ìwà ọmọlúàbí ní ara. Gbogbo nǹkan tó surround yín, fraud ni. Ẹ fẹ́ tú ìlú torí pé kò ń ṣèlú yín. Aláàjì, ẹ má dá wàhálà lẹ́ o.
Mo ní ìbéèrè lọ́wọ́ olórin Fuji Alhaji Wasiu Ayinde K1. Mo ní ìbéèrè lọ́wọ́ wọn. Kí ni orúkọ ọba tó bí Sàdíà? Mo ní ìbéèrè lọ́wọ́ K1 Wasiu Ayinde. Mo ní ìbéèrè. Iléèwé wo gan ni ẹlẹ́ẹ̀ lọ? Àwọn wo lẹ jọ kẹ́kọ̀ọ́ ńbẹ̀? Ẹ tọ́ka sí wọn. Mo ní ìbéèrè lọ́wọ́ Wasiu Ayinde K1. Ta ló ń béèrè ìbéèrè náà? Balógun Èkó ni. Àwọn ló béèrè àwọn ìbéèrè kan nínú fídíò kan tí wọ́n sì ń béèrè bí mo ṣe ń béèrè yìí. N tí wọ́n wà ń béèrè, wọ́n sọ àwọn gbólóhùn ọ̀rọ̀ kan. Wọ́n ní Wàsíù kò ní ohun tó fẹ́ fi ipò Àwùjalẹ̀ ṣe. Wọ́n ní wọ́n kàn fẹ́ rán oró ni wọ́n ṣe ń lépa ipò Àwùjalẹ̀ tìjẹ̀bú. Wọ́n ní Wàsíù Àyìndé wípé wọ́n kàn fẹ́ ṣe nǹkan tí ò ní dáa fún àwọn ará Ìjẹ̀bú ni nípa Àwùjalẹ̀ tí wọ́n ń dù yìí. Wọ́n ní ká ní wọ́n ti gọ̀ ọ́ ní sọlọ̀, wọ́n lúrú ọgbọ́n tán lò fún wọn ń sọlọ̀ náà fẹ́ lò fún wọn Ìjẹ̀bú, pé ká ní wọ́n ti gọ̀ ọ́ ní sọlọ̀ ni, pé K1 Wàsíù Àyìndé wọn ìbá ti máa claim pé ọmọ Ìsọlọ̀ gan-an làwọn o. Wọ́n nítorí gbájúẹ̀ ni Wàsíù Àyìndé ni wọ́n rò pé táwọn fẹ́ lò fún Kàbírù Adélájà, bàbá Kàbírù Adélájà. Wọ́n ní òun náà ni wọ́n tún rò pé àwọn tún lè rí lò. Wọ́n ní tí wọ́n lọ ń parọ́ ńgbà yẹn pé Ansarudeen Grammar School òun làwọn lọ, tán sì ní kò sí tó jọ nínú ìwádìí táwọn ṣe. Balógun Èkó wá ń ṣàlàyé, wọ́n ní wọn ò lọ ilé ẹ̀kọ́ girama tí wọ́n ń sọ o, ìyẹn Ansarudeen Grammar School, torí wọn ò pass common entrance lásán. Wọ́n ní class 2 ni wọ́n náà ti kúrò ní iléèwé. Wọ́n tiẹ̀ tún sọ, wọ́n ní K1, wọ́n nítorí tẹ́ bá wo àwọn ìhùwàsí wọn, ìṣesí wọn láwùjọ, bí wọ́n ṣe ń ṣe pẹ̀lú àwọn ọmọbìnrin àti àwọn tó sọ pé ìyàwó wọn, àtàwọn ọ̀rọ̀ táwọn gan sọ lẹ́nu pé táwọn bá ti fẹ́ èèyàn kan, ìyàwó àwọn àtọmọ àwọn ò bọ́ṣọ àti bàtà abẹ́ nǹkan kan, àtoríṣiríṣi àwọn ìwà pé wọ́n ganu sí i, àtoríṣiríṣi àwọn ọ̀rọ̀ bíi pé àti ìṣẹ̀lẹ̀ pé plane fẹ́ gé orí wọn dànù eléyìí tó ṣẹlẹ̀ ńjọ́sí. Wọ́n ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà, wọ́n ní K1 Wọ́n láwọn lè sọ pé wọ́n ní ohun tí wọ́n ń pè ní autism, eléyìí tí a lè fẹ́ pè ní Yorùbá ní àìsàn àìmọ̀wáwù láwùjọ. Wọ́n nítorí bíi back and forth, back and forth làwọn ìṣesí wọn láwọn ìpele kan. Àwọn tó ń bá Wàsíù Àyìndé sọ̀rọ̀, wọ́n ní wọn ò bá wọn sọ eléyìí tí jò tọrọ. Wọ́n ní irọ́ gbú ni wọ́n ń pa fún wọn, pàápàá wọ́n ní orí wọn ò pé ní àwọn tí ó ń bá Wàsíù Àyìndé sọ̀rọ̀. Wọ́n ní kí lèèyàn nínú ayé tí Wàsíù Àyìndé ò tíì ní? Lóòótọ́, bẹ́ẹ̀ bá gbàgbé, Wàsíù Àyìndé ni wọ́n ní wọ́n bí ní 1957. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tí Balógun Èkó tí wọ́n sọ gan-an, wọ́n tiẹ̀ tún fi kún, wọ́n ní Wàsíù Àyìndé pé wọ́n fail gan-an ni o. Ṣùgbọ́n àlàyé ọ̀rọ̀ yẹn kò lè dùn lẹ́nu tèmi, ẹnu tiwọn gan ló ti lè dùn, torí àwọn ló lè ṣàlàyé ẹ̀ délẹ̀délẹ̀. Màá sì fi hàn yín nínú fídíò yìí. Wọ́n ní ọkọ ìyá, ẹ̀yẹn ọkọ ìyá tó bí ọkọ ìyá màmá Wàsíù Àyìndé, ìyẹn ọkọ ìyá wọn gangan gangan gangan, wọ́n ní ẹni yẹn ni ọmọ Ìjẹ̀bú Òde, pé bàbá Alhaji Wàsíù Àyìndé K1 pé wọ́n tán mọ́ Ìjẹ̀bú. Ẹgbẹ́ ṣùgbọ́n nígbà jẹ́ pé ìyá wọn ló wá fẹ́ ọkọ tí wọ́n sì fẹ́ ọmọ Ìjẹ̀bú tó jẹ́ láti ilé Fìdípọ̀tẹ̀, òun náà ṣe ń fibẹ̀ yẹn claim Fìdípọ̀tẹ̀. Ní ìsìn báyìí, wọ́n wá sọ wípé Wàsíù Àyìndé pé wọ́n fẹ́ tú ìlú Ìjẹ̀bú ni o nípò ọba tí wọ́n ń dù yìí o. Balógun Èkó ṣàlàyé ọ̀rọ̀. Ọ̀rọ̀ yẹn ó kún jù báyìí lọ, mo kàn sọ díẹ̀, ẹ farabalẹ̀ gbọ́ bí wọ́n ṣe mú gan lọ́rìn kẹ́niwé. Tóbi Fásùgbà ló kọ́ mi. Ẹ máa wò ó, kẹ́ subscribe, kẹ́ máa share fáwọn ẹlòmíín lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Mọ̀gbọ́n làwọn gbọ́ pọ́n ládé ẹwà gbòdù o. Wèsẹ́bọ̀ yìí ti dọ́ba orin. Alhaji King Wasiu Ayinde Ọmọgbọ́láhàn. Wọ́n ní tí ṣìgìdì bá fẹ́ tẹ́, á ní kí wọ́n gbé òun lọ sí odò lọ wẹ̀. Àwọn Yorùbá dẹ̀ ní alábòsí á lówó, alábòsí á bímọ, alábòsí á kọ́lé, ṣùgbọ́n àtúbọ̀tán alábòsí kò ní dáa. Irú yín òun ni Barrister fi kọrin pé kì í gbọ́ kì í gbà, ìbínú oríṣiríṣi, gbogbo ibi tó bá dé ó máa ń fi owó ẹ̀, ó máa fi ń dá wàhálà lẹ̀ ni. Ìdí tí ń ṣe sọ pé ẹ fẹ́ dá wàhálà lẹ̀ lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ yìí ni, torí ẹ fẹ́ fi rán oró ni. Kò sí nǹkan tí ẹ fẹ́ fi ṣe, ẹ kò fẹ́ rán oró. Ṣé mọ̀ pé tó bá yẹ pé wọ́n ti gọ̀ fún yín ní sọlọ̀, ọmọ sọlọ̀ lẹ́ẹ̀ bá máa pera yín lọ́jọ́ ìní o, torí gbájú ẹ̀ tẹ lò fún late Kabiru Adélájà, tẹ parọ́ pé Ansarudeen Grammar School ẹ lọ, ẹ lọ sí Ansarudeen rárá, torí pé kí ni, ẹ pass common entrance class 2, òun dẹ̀ ni ẹ ti kúrò ní school. Ẹ máa ń wu ìwà bí ẹni tó wà autistic, ẹ máa ń wà bí ẹni tó ní autism. Ìdí tó fi jẹ́ pé orin nìkan òun ni getaway yín. Ẹ mọ bó ṣe ń hùwà láwùjọ, ẹ mọ bí wọ́n ṣe ń sọ̀rọ̀. Ẹ ní tẹ bá lọ sọ́dọ̀ obìnrin tó bá bímọ fún yín, ẹ máa bọ́ ṣọ́lẹ̀, ẹ bọ́ bàtà lẹ̀ kóhun àtọmú ẹ̀. That is a wayward statement. Irresponsible person ló máa ń wo irú ìwà yẹn. Ẹ bọ́ bàtà lẹ̀ sọ́dọ̀ obìnrin yẹn kóhun àtọmú ẹ̀. Ẹ ń disgrace àwọn ọmọ yín káàkiri. Ṣé láwọn tí wọ́n máa ń bá yín sọ̀rọ̀, orí wọn ò pé. Àwọn tó ń jókòó tì yín tẹ́ ẹ sọ pé ẹ Ṣàdíà ọmọ orí ìtẹ́ ni, ọmọ 1957 lẹ pera yín. Ta ní ìyá Wàsíù wà láyé? Ẹ jẹ́ ká fún wọn ní 100 years old. That means pé 1925 ni wọ́n bí ìyá Wàsíù. Kí ni orúkọ ọba tó bí Ṣàdíà sórí ìtẹ́? Ṣàdíà ọmọ Akérèdọ́lù ní orí ìtẹ́ lọ́bi sí. 100 years old, tá bá yọ kúrò nínú 2025, ó máa jẹ́ 1925. Ṣé ọba tó bí Ṣàdíà ò lórúkọ ni? Kí lorúkọ ìlú tí wọ́n ti bí Ṣàdíà? Ṣé ìlú Péjú Èkìtì ló ń jẹ́ ní 1925 tó?
Torí àwọn tẹ máa ń bá sọ̀rọ̀, wọn lè béèrè question ní ọwọ́ yín. Orí ìtẹ́lọ́bi sí kí lorúkọ ọba tó bí Ṣàdíà. Now, 1957 tẹ́lọ́bí yín, tó bá yẹ pé máa wọ school, give or take 6 years old, àrírú ẹ̀rí 7 years old, so ẹ jẹ́ ká sọ pé by 1964 ẹ ti wọ primary school. Tẹ́ bá lò 6 years kún 1964 yẹn, ó mì pé by 1970 ó yẹ kẹ́ ti wọ secondary school. Ṣùgbọ́n wọ́n ní ẹ fail common entrance, so kò sí school kankan tó ready láti gbà yín. St. Gregory ò lè gbà yín, Methodist ò lè gbà yín, àwọn better school bíi St. Finbarr's College, Baptist Academy, Èkó Boys High School, kò sí ètò lè gbà yín, torí nígbà yẹn wọ́n máa ti ń kọ school tẹ́ máa lọ tẹ́ bá parí common entrance. Àwọn unapproved school náà bíi àwọn Lateco, àwọn Wesco, St. Timothy àti Niger Paco, Niger Peco tẹ́ ń pè ní Niger Paco nígbà yẹn, kò sí kankan tó lè gbà yín níbi tẹ́ fail dé. Ìdí tí màmá yín ṣe mú yín lọ sí Ìjẹ̀bú Ìṣíwọ̀ nìyẹn, tẹ́ lọ bẹ̀rẹ̀ class one pẹ̀lú wọn ní Ansarudeen High School, Ìjẹ̀bú Ìṣíwọ̀. 1972 ni wọ́n dá Ansarudeen High School sílẹ̀, so by 74 lẹ wọlé ní class one. Class two, September tó gbọlúdé ẹ̀ lọ́mọ́ lẹ fi di ẹni tí ó wà ní ẹ̀yìn Dr. Sikiru Ayinde Barrister. Barrister dẹ̀ sọ, wọ́n ní Whisky làwọn máa ń pè yín. Ṣẹ́mẹ́rin tó ń pè Whisky? Ajá ẹni tó ń jẹ́ Whisky nìyẹn. So Barrister tó ń sọ pé ọmọ òun ni yín, ṣé 9 years ni Barrister gbà lọ́wọ́ yín ni? Because at the time tẹ́ bá kúrò ní school, from calculation ọmọ tó bí 1957, age 17 lẹ kúrò ní class two nìyẹn o. Ṣé class two, 17 years old tó yẹ kó ti máa ṣe tán ló máa kúrò ní school ní class two? Ẹ lọ rò ó dáadáa, torí àwọn tẹjọ gbé nídùúmàgbò lọ́ọ̀kan NEPA níbi ilé àwọn alàgbé, mo ti bá wọn sọ̀rọ̀ o. Àwọn tẹjọ gbé, àǹtí Ìyábọ̀ tí màmá wọn ń ta bèbí nídòlúwo, mo ti bá gbogbo wọn sọ̀rọ̀ o. Wọ́n ní ọkọ màmá yín, bàbá òyìnbó, òun ló wá láti Ìjẹ̀bú Òde, pé ọ̀dọ̀ wọn ní gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú tó bá wá sèkó máa ń wà. Bóyá ibẹ̀ lẹ ti pick orúkọ Anífowóṣe, tẹ̀tí lérò pé bàbá yẹn ló bí yín, torí mi ò fẹ́ assume pé ẹ mọ bàbá yín. Ọkọ Ṣàdíà, ìyá Wàsíù, ló wá láti Ìjẹ̀bú tí wọ́n ń gbé lẹ́gbẹ̀ẹ́ ilé àwọn alàgbé. So ilé yín nídùúmàgbò lọ́ọ̀kan NEPA tọ́lẹ̀ ń gbé, wọ́n ní gbogbo bẹ̀ lẹ́dàrú àsọmọ́ kékeré. Wọ́n lè tẹ̀lé Lẹ́kan ọmọ Dàróṣà lọ sí Ìdòlúwo. Kí lẹ ṣe ń bẹ̀? Wọ́n ní obìnrin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ mú láàrin sákù yẹn tẹ fún lóyún. Ẹ fẹ́ Síkírá, ẹ fẹ́ Bọ́láńlé àbúrò Tọ̀yọ́bọ̀, ẹ fẹ́ Káúsára, ẹ fẹ́ Ṣaléwá. Kí lẹ tún wá ṣe? Ẹ tún padà lọ mú Fétíà ọmọ Máṣà, tó yẹ pé òun àti Síkírá ọmọ ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. Obìnrin márùn-ún lẹ́yìn nìkan fún lóyún nínú sákù kan náà. Ṣérú yín ló yẹ kó mú kó fi jẹ ọba? Aláàjì, ẹ ní ìwà ọmọlúàbí ní ara. Gbogbo nǹkan tó surround yín, fraud ni. Ẹ sọ pé yín àtàwọn councillor Pélé Wúrà ẹ jọ ṣiṣẹ́. Certificate wo lẹ fi ṣiṣẹ́? Torí ìgbà tí Dr. Wahab Dosunmu tí wọ́n mú gbogbo àwọn ọmọ Èkó tó fún wọn ṣẹ́, wọn ò lè fún yín torí pé ẹ ní certificate. Orin ilẹ̀ ń kọ́ kiri. Wọ́n ní ìgbà tí ẹ lọ síṣìwọ̀, àwọn Olúkẹ́hìndé tẹgbẹ́ ní ọ̀dọ̀ wọn, wọ́n lẹ́ẹ̀kí ń lọ class, pé ìlú lẹ máa ń lù. Kọ́lọ́ ń fọ̀run kẹ́ Olúkẹ́hìndé. Mo ti ṣe research yín dáadáa o. Ẹ lè jẹ Àwùjalẹ̀. Wọ́n ní ilé tó bá ń gbòòrò, ọmọ àlẹ́nu ilé yẹn ò tí ì dàgbà ni. Wọ́n lẹ ti gbé wọn lọ court. Wọn ò tí ì jọba, wọn ò tí ì select ẹni tó máa jọba, ẹ̀yin tí ń gbé wọn lọ sí court. Ṣé àpẹẹrẹ dáadáa nìyẹn? Ẹ fẹ́ tú ìlú torí pé kò ń ṣèlú yín. Aláàjì, ẹ má dá wàhálà lẹ̀ o. Mò ń sọ fún yín, ẹ má dá wàhálà lẹ̀ o, torí wọ́n ní tí ṣìgìdì bá fẹ́ tẹ́.
Á ní kí wọ́n gbé òun lọ sí odò lọ wẹ̀. Ẹ kì í ṣe ọmọ Ìjẹ̀bú, ẹ tán mọ́ wọn bẹ̀. Wọ́n ti bọ́ta, wọ́n ti denounce yín, wọ́n láwọn ò mọ̀ yín. Ẹ tọ́ka sí ilé tó ti bí yín. Ẹ yé parabulate, kẹ yé máa sọ jákujàku àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ. Kí ló dé tẹ̀ ṣe lè débẹ̀? Wọ́n lẹ̀ ń kọ lẹ́tà. Kí ló dé tí ẹ ṣe lè lọ sí ibẹ̀? Àwọn àáfàá tẹ̀yìn ibú pé wọ́n wá ganu sílé bàbá yín. Àwọn èèyàn ò mọ̀ yín dáadáa ni pé nǹkan tẹ́ bá ti fẹ́ ṣe, ẹ máa ti ń plan ẹ̀ ni. Kí ló dé táwọn aláàfáà tó ṣe máa lọ sílé bàbá yín? Ṣé màmá bàbá yín ló kú ni? Ṣèbí ìyá Wàsíù ló kú? Ilé ọmọ olókùú ṣáà ló máa wá. But ẹ̀ ń dọ́gbọ́n register fìdípọ̀tẹ̀. Àwọn àáfàá wọn lọ sílé bàbá mi ní fìdípọ̀tẹ̀. Kí ló ṣe? Ilé mi ni wọ́n wá ganu sí. Ṣé ìyá bàbá yín ló kú tó ṣe máa lọ́lé bàbá ìyá ọ̀dọ̀ bàbá yín ni? Ṣèbí ìyá yín ló kú, ilé títí yín lọ́mọ wá. But tó pẹ́ fẹ́ register fìdípọ̀tẹ̀ yẹn lẹ́ ṣe fi àwọn àáfàá lẹ́ ṣe fi pa. Ṣe rí pé ìyá ẹ̀ ń jẹ yín? Ẹ dẹ̀ máa ṣe kí ni? Ẹ máa tẹ́.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.